Gbajúmọ̀ olórin Islam ni tí ó máa ń kọrin bíi Ọ̀mọ̀wé Joel Yinka Ayéfẹ́lẹ́, ẹni tí àwọn èèyàn tó mọ̀ sí Ọjà ìyún Alhaji Bukola Aláyàndé, ẹni tí ó gbayé mọ̀ sí Èrè Àsálátù, ó máa ti padà sọ̀rọ̀ títú àṣírí ìdí tó fi lọ kọrin ní ṣọ́ọ̀ṣì tó fi ń kọrin Jésù, tí Bukola Aláyàndé tó sì ń ṣe ìkìlọ̀ fún àwọn mùsùlùmí kan wípé kí wọ́n yé máa gbógun ti àwọn èèyàn lórí ohun tí wọ́n bá ń ṣe nínú ẹ̀sìn, àti wípé ọ̀pọ̀ ìtara bó ṣe ń gbógun ti àwọn kan ló jẹ́ kí wọ́n fi ẹ̀sìn Islam sílẹ̀. Ṣùgbọ́n tó ní ní tòun kò sí nǹkan tó lè mú òun fi ẹ̀sìn Islam sílẹ̀, tó sì ní di ọjọ́ ikú àti dọjọ́ ogbó òun ni òun yóò máa fọn rere ẹ̀sìn Islam kiri. Ẹ rántí wípé ní àìpẹ́ yìí ẹni Bùkọ́lá Aláyàndé Èrè Àsálátù ló forí gba ìpè ọ̀pọ̀ àwọn mùsùlùmí nígbà tí wọ́n rí ní ṣọ́ọ̀ṣì aláṣọ funfun kan tí ó lọ kọrin, tí ó sì ń kọrin láti dárúkọ Jésù pé ọ̀rẹ́ bíi Jésù ò sí láyè. Ọ̀rọ̀ yìí ni ó máa di awuyewuye ńlá lórí ẹ̀rọ ayélujára tó sì pín àwọn mùsùlùmí sí méjì, nítorí pé bí a ṣe rí àwọn mùsùlùmí kan tí wọ́n faraya tí wọ́n jẹ́ kó di mọ̀ pé nǹkan tí Èrè Àsálátù tó ṣe náà kò bá ẹ̀sìn Islam mu, kódà wọ́n ní ìwà tó wù náà ó ti yọ jáde kúrò nínú ẹ̀sìn Islam, tí wọ́n jẹ́ kó di mọ̀ o wípé mùsùlùmí ò gbọ́dọ̀ lọ máa kọrin nínú ṣọ́ọ̀ṣì, tó sì jẹ́ pé báwọn kan ṣe ń ṣépè fún Èrè Àsálátù ni làwọn kan yẹ̀yẹ́ lórí ẹ̀rọ ayélujára. Ṣùgbọ́n a rí àwọn mùsùlùmí kan tí wọ́n ń gbèjà Èrè Àsálátù tó sì sọ pé kò sí nǹkan tí ó ṣe tó burú nítorí pé Ọlọ́run ò ṣe é gbèjà. Gbogbo ọ̀rọ̀ yìí inú di awuyewuye ńlá, ṣùgbọ́n Èrè Àsálátù tó lọ́rọ̀ ó ti padà sọ̀rọ̀ lórí ìdí tí ó fi lọ kọrin ní ṣọ́ọ̀ṣì àti ìdí tó fi ń kọrin Jésù gan-an. Bẹ́ẹ̀ ló tún sọ̀rọ̀ lórí wípé wọ́n ló fẹ́ fi ẹ̀sìn Islam sílẹ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú gbajúmọ̀ òṣèrébìnrin ní Bíọ́lá Báyọ̀ lórí ètò Talk to Bear. Inú jẹ́ kó di mọ̀ pé Jésù tí wọ́n ní òun ló ń dárúkọ ẹ̀ tó ń lọ kọrin nínú ṣọ́ọ̀ṣì, ó ní ànábì tí ó gbajúmọ̀ ní ẹ̀sìn Islam tí gbogbo mùsùlùmí sì fẹ́ràn ni ọlànàbí Ìsá làwọn pè nínú Kùránì. Bẹ́ẹ̀ ló ní iye ìgbà tó dárúkọ ẹ̀ nínú Kùránì ojú tu ànábì Muhammed àwọn gan lọ, tó sì jẹ́ kó di mọ̀ wípé ẹni tó bá ní báwo ló ń ṣe kọrin pé ọ̀rẹ́ bíi Jésù sí láyé, oníṣẹ́ mùsùlùmí lẹni bẹ́ẹ̀, ṣé kò gba Jésù ní ànábì àti ọ̀rẹ́ ẹ̀ mọ́ ni? Bẹ́ẹ̀ ló tún wá fi èsì lórí àwọn tó ń sọ pé bó ṣe lọ ṣọ́ọ̀ṣì náà ó ti fẹ́ kúrò nínú ẹ̀sìn Islam, ó ti fẹ́ di Kìrìsìtẹ́nì. Ó jẹ́ kó di mọ̀ pé kò sóòótọ́ nínú eléyìí o, ó ní digbí lòun wà nínú ẹ̀sìn Islam àti pé títí dọjọ́ ogbó òun ìní òun yóò wà nínú ẹ̀sìn Islam tó yóò máa fọn rere ẹ̀sìn Islam, nítorí pé ẹ̀sìn dáadáa, ẹ̀sìn àlàáfíà, ẹ̀sìn tí ò sì ṣe ẹ̀sìn jàgídíjàgan òun ní ẹ̀sìn Islam.